Àwọn èèyàn lọ́bàárín Akíntọ́lá àtàwólọ́wọ̀ jẹ́. Wọ́n bà á jẹ́ débi wípé ògún mú kó aya rẹ̀ mọ́ràn. Kàkà kẹ́kù má jẹ sèse àfisàwàdànù. A sì fi hàn Awólọ́wọ̀ wípé igi kan èyí dágbó ṣe. Gbogbo ohun tí ń pòun tóun mótómótó rẹ̀, àwa náà lọ rèé farasin lọ́dọ̀ àwọn tó jù ú lọ. Apá kan darapọ̀ máwọn Haúsá Fúlàní, ọkà Awólọ́wọ̀ àtàwọn kan. Eré ni, àwàdà ni. Wọ́n gbá Awólọ́wọ̀ lọ kóòtù pé ó fẹ́ dìtẹ̀ gbàjọba. Nígbà wọn ó ṣe bá a bá ṣe tá a bá fẹ́ ṣe kínní yìí tí ó da, tí ó ní tì, tí ó kílíà dáadáa. Ẹ má fọmọ ẹlẹ́yà míì ṣe o. Yóò bá ẹgbẹ́ rẹ̀ náà ní ẹjọ́ dájọ́ fún. Wọ́n gbé Awólọ́wọ̀ lọ kóòtù, wọ́n sì dájọ́ fún Awólọ́wọ̀. Ìwọ̀nba ní ká bú adájọ́ tó dá ẹjọ́ ní kóòtù Awólọ́wọ̀ mọ́, torí wípé ìdánwò ńlá wọn gbé síwájú ẹ̀, ìdánwò tó lágbára ni wọ́n gbé wá síwájú rẹ̀. Ẹjọ́ tí wọ́n bá rò fàdájọ́ ní ọ̀dájọ́ lé lórí. Adájọ́ èyí sí mi wọ́n ti ń rob, kìí sí mi wọ́n ti ń yìnbọn pààyàn. Ẹ̀rí evidence bíi méjì mẹ́ta. Wọ́n rán Awólọ́wọ̀ lọ ẹ̀wọ̀n. Kábíyèsí Olódùmarè. Inú àwọn tó ẹnjìníà ọ̀rọ̀ lábẹ́lẹ̀ wá ń dùn pé ọwọ́ bà wọ́n. Àìrìnpọ̀ níjọ́ méjò ń yà. Bọ́ká bá ṣáájú tí pa mọ́lẹ̀ tẹ̀lé, tójò là ń wọ́ ruru bọ̀ lẹ́yìn. Tí sèbé gbẹ́nu òkè, tí abìrù sọ̀rọ̀ tóun náà ń jà bìtìbìtì. Ọdẹ tí ó fẹ́ gbébọn yóò rò lẹ́ẹ̀mejì. Nígbà wọ́n ti mú lídà balẹ̀ pé a ti ju Awólọ́wọ̀ ẹ̀wọ̀n, ọmọ ìyá rẹ̀ náà la ní ó dájọ́ fún. Èyí tí wọ́n sì gbé wájú adájọ́ ládájọ́ dá. Gbogbo adájọ́ ayé wọ́n dájọ́ Awólọ́wọ̀, Awólọ́wọ̀ lọ ẹ̀wọ̀n. Ha, irú kí lélẹ̀ Olódùmarè? Lídà wa tá a gbẹ́mìí lé náà nu. Àwọn apá kan pé àmọ̀lé lùsàn méjèèjì, àwọn kan ya lọ sẹ́yìn Akíntọ́lá. Bẹ́ẹ̀ nìkan bá lẹ̀ ẹ̀wọ̀n, àṣà ní bá a ṣẹ̀wọ̀n. Eléyìí tó sì wà ń jọba, ẹja máa jẹun rẹ̀. Owó sì wà lọ́wọ́ Akíntọ́lá ńjọ́ náà. Ẹ̀ ń bá ṣe tiẹ̀ wọ́n ń ẹ̀ òun náà sì mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ò ṣe tòun tinútinú. Wà ń bá a déyìn, a ní bá a déyìn tíín là ń ṣe, bá a dọ̀hún tíín là ń ṣe. Gbogbo ayé ti dẹyẹ tíín tán o. Kábíyèsí Olódùmarè. Ìṣẹ̀lẹ̀ burúkú kan ṣẹlẹ̀ lálẹ́ ẹjọ́ tí wọ́n pa Akíntọ́lá. Akíntọ́lá bá a jí ọ̀làlàjà tó fẹsẹ̀ à ń para ọmọ kọlùgùn ọmọ àlè lọ́nà Ìyàgànkù wa ń bì náà ni ilé ìjọba wà ń bẹ̀ ńgbà náà, government house tí ọ wà ní Agodi ní ìsìn, ọ̀nà bíi ilé Ìyàgànkù ńlọ́wà.
Ẹni ṣèkà.
Ńbẹ̀ l'Akíntọ́lá ń gbé.
Àtúngbẹ́.
Ó di lóru, wọ́n lọ kan géètì Akíntọ́lá lóru. Wọ́n gbá géètì, gbá géètì, wọ́n ní kó surrender o. Ẹ̀ ń tọ́jọ́ mọ Yorùbá, mo fowókọ rẹ̀ ṣe sàrà, tọ́jọ́ rẹ̀ tímọ́tímọ́ Akíntọ́lá, ó ní wọ́n mú lẹ́yìn lóru jọ́ náà. Wọ́n ní signal tí wọ́n fi máa pera wọn. Ó súfèé pé tó ìyẹn yọjú látọjú wíńdò rí máa sọ̀kalẹ̀ bọ̀. Ìgbà tí yẹn fẹ́ sílẹ̀kùn tọ́ra àwọn sọ́jà ń bẹ̀. Òun náà gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, jagunjagun tí ò gbọ́dọ̀ sójó, ó bọ́ sí kọ̀rọ̀ yàrá rẹ̀, ó gbébọn dọ́bùbà rẹ̀, ó di gbòòlà, ó yin dọ́bùbà rẹ̀ òkè láti fi sakara wọn pé ó ń bẹ́ ń bì bí ẹrù o. Àwọn sọ́jà àṣé wọ́n ti surround gbogbo fàràǹdà, gbogbo corridor ilé rẹ̀. Wọ́n jó yìnbọn rẹ̀ dànù tán. Wọ́n mú Akíntọ́lá, wọ́n mú jáde. Àwọn sọ́jà wọ́n jálẹ̀kùn, wọ́n sì wọlé ẹ̀. Ẹni tó pa Akíntọ́lá, Ìgbò ni mo fowókọ ẹ̀ sí sàrà. Ìgbò ló yìnbọn tó pa Akíntọ́lá ńjọ́ náà. Oní tó bí òun nú ni pé Akíntọ́lá defend ara rẹ̀, ó yìnbọn òkè. Àṣé wọ́n ń ṣe kúù ni. Ó sì parọ́ wípé ìjọba ló ní kàn máa mú Akíntọ́lá bọ̀. Wọ́n pa Akíntọ́lá. Wọ́n mú Ìgbò tí mò ń sọ yìí lẹ́yìn ìgbà tí wọ́n pa Akíntọ́lá tán. Ìgbò tí mò ń fowókọ rẹ̀ ṣe sàrà yìí, torí bá méjì kọ́, kì í ṣe pé mọ́kọ ẹ̀ mọ́ mọ́. Wọ́n mú wọn jù ú sí àtìmọ́lé, wọ́n jù ú sọ́gbà ẹ̀wọ̀n nígbà tí kù yẹn fail.
Ìgbà tó di ọ̀rọ̀ Biafra pé Yíbò ń lọ, Yíbò ọ̀ lọ, tí Ojukwu tó takú, òun ló tú ọmọkùnrin yìí lẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n tó wà. Ó fi so lórí ogun tí ń darí ogun Biafra. Akáyàn jẹ̀gẹ̀dẹ̀ kí à ń átẹ́lẹ̀ ẹni tó kórìíra Yorùbá, ọ̀pá pirigidi sáwọn èèyàn la. Nígbà àwọn Benjamin Adékúnlé, àwọn náà wá èèmù ẹ̀, wọ́n tájẹ́ẹ̀tì ẹ̀, ọwọ́ ọ̀bọ̀n sì bá ó ṣèṣe látojú ogun, kò kú o. Wọ́n gbé dìgbàdìgbà, wọ́n tọ́jú ẹ̀, ara rẹ̀ yá. Ojukwu sọ di chief of staff ẹ̀. Gbógun yẹn ṣe gbóná tó girigiri títí títí, kàkà kójúkú ó surrender, kàkà kóhun náà ó surrender kó darapọ̀ mọ́ ọmọ ogun Nàìjíríà, ó padà tẹ̀lé Ojukwu lọ bí wọ́n sá lọ ni o. Wọ́n sá lọ Abidjan ní Côte d'Ivoire. Ó tẹ̀lé Ojukwu lọ, ó gbé Côte d'Ivoire fà á, ó lọ sórílẹ̀‐èdè Áfíríkà kan níbi tí wọ́n ti gbọ́ intelligent rẹ̀ tó ní. Níbẹ̀ wọ́n fi jẹ ọ̀gá àwọn ológun, pé bíi consultant tí ó máa darí ikọ̀ àwọn ológun tí ó kọ́ wọn níṣẹ́ ogun. Àṣẹ̀ǹwá àṣẹ̀ǹbọ̀, ó padà lọ sí Canada, ó sì di ọmọ onílẹ̀ ní Canada. Wọ́n fún un níwèé ìgbélú. Ẹni tí mò ń sọ yìí, ó kú at the age of 81.
Wá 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 wọn rí.
Ọmọ ọdún 81 ló kú. Bọ́pá Akíntọ́lá ń jọ́ náà kì bá kú, bí ọ̀pá Akíntọ́lá náà, Akíntọ́lá ọ̀bá kú. Ló fi jẹ́ kékeré yìí ó rò ó dáadáa o. Gbogbo ohun tí èèyàn bá fẹ́ ṣe lénìí, gbogbo ohun tá à ń ṣe lónìí, ìtàn là ń kọ́ lẹ́ẹ̀dọ̀la.